Àwọn tí bandit jí kó ní Èkìtì ní Ẹ̀dá Oníyọ̀, ìgbà tí wọ́n pè wọ́n, táwọn bandit yẹn pè wọ́n pé kán mú ransom wá, wọ́n ní pé kán mú wá sí Kogi State. So ẹ máa máa imagine pé báwo ni àwọn bandit, pé báwo náà ṣe máa ń transport àwọn victim wọn tí ọlọ́pàá ọ̀dẹ̀ kì í mú wọn. I want to tell you for free wípé kì í ṣe inú igbó kọ́ làwọn guys yẹn máa ń gbà wọn ní most times. Ojú títì federal road náà máa ń gbà, ojú títì àwọn state road yẹn náà máa ń gbà. Inú trailer yẹn, inú trailer wọn yẹn, inú trailer wọn yẹn ẹ.
Ẹni táwọn wí ti dé, ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́, ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé, ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́, ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò ó dé. Àwíkòkò hey. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wa tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kápá kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ máa gbọ́ kí lọ́lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yìn mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ já túmọ̀ kíra kú dédé àkókò yìí níbikíbi tí a bá ti láǹfààní láti máa wo mi, láti máa gbọ́ mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ni tí ó tún sọ lọ́wọ́ ẹ̀ ní mọ̀sọ̀mọ̀sọ. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àrò ni mi, Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo tún kí pa àjọkú àmójúbà ara wa. Now, bẹ́ẹ̀ bá gbàgbé ńkọ̀pẹ́kọ̀pẹ́, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkìtì níbi táwọn afẹ̀mí ẹni ṣòfò ajínigbé tí wọ́n ti ya wọlé, tí wọ́n ti ya bo ilé ìjọsìn. Wọ́n pa àwọn èèyàn ń bẹ̀, wọ́n jí àwọn èèyàn bíi 15 sí 16 kó lọ àti ìgbọ́mọkò wọn. Bó wà ni wọ́n ṣe rí kíní ọ̀hún ṣe tó bẹ́ẹ̀, bó ni wọ́n ṣe láǹfààní àti wọlé sí wa lára. Lóòótọ́, àwọn tí wọ́n wà nídìí ìbàjẹ́, wọ́n wà nídìí ìbàjẹ́. Àwọn tó wà nídìí sùmọ̀mí wà nídìí sùmọ̀mí. Àwọn tó wà nídìí ìdàlúrú wà nídìí ìdàlúrú. Àwọn tí ò fẹ́ kómi àlàáfíà ilẹ̀ yóò tòrò, wọ́n ń ṣe tiwọn láàyè ọ̀tọ̀ tiwọn. Ṣùgbọ́n bá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Bá a bá kìlọ̀ fólè, ká kìlọ̀ fóńsọ ẹ̀ bá ọ̀nà. Ẹ̀jẹ̀ awíta saran fasaran, ẹ̀jẹ̀ awíta su aràn fún asu aràn. Kásàrán ọ̀yàrán ṣe, kásu aràn ọmọ su aràn mọ́. Eléyìí tó jẹ́ ẹ̀bi tiwa gẹ́gẹ́ bí mẹ̀kúnnù ìlú, gẹ́gẹ́ bí olùgbé ìlú, gẹ́gẹ́ bí ọmọ ìlú, ẹ̀jẹ̀ ayọ̀ fúnra wa. Torí wípé díẹ̀ ń tàlàbà nú apẹ́ ẹ̀dùn. Àwọn olóṣèlú ń bẹ nípò òṣèlú lóòótọ́, àwọn la fi iṣẹ́ ìlú rán, pàápàá jùlọ ètò ààbò ìlú, ọwọ́ wọn ló wà. Ṣùgbọ́n ẹ má gbàgbé, senator ò ní jí kúrò l'Ábújá kó wá bá wa bójútó lé wa. House of Rep member kò ní kúrò l'Ábújá kó wá bá wa mójútó lé wa. Gómìnà ò ní kúrò nílé rẹ̀ kó wá bá wa bójútó lé wa. Ń ọ̀dẹ̀rù pórílẹ̀-èdè yìí ti nísinmi débi táyàn ọlọ́pàá kọ̀ọ̀kan fúnlé kọ̀ọ̀kan kó máa sọ. Àwọn tó lówó ní gbọ́ ọlọ́pàá lé. Àwa tá àwa lówó ńkọ́? Kí ni fèètì wa? Kí ni ìrètí wa? Kí ni ìpín tiwa? Àwa náà fi tìpátìkúùkù ṣe wèrè la fi wo wèrè. Àwa náà fọgbọ́n ṣe.
Ọgbọ́n ju agbára lọ. Ọ̀tọ̀ láyé owó, ọ̀tọ̀ láyé ìgbésẹ̀. Gbogbo ọmọ káàárọ̀ òjìrè ló nípa pàtàkì láti kó lórí ìjínigbé tí ń lọ nílẹ̀ wa. Àkọ́kọ́ kọ́ lélẹ́yìí lẹ́kìtì. Wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe lẹ́kìtì tipẹ́tipẹ́. Bí ọdún bíi mélòó kan sẹ́yìn náà ni wọ́n pàdé ọba mẹ́ta tí wọ́n ń bọ̀ láti pàdé. Wọ́n yìnbọn fún mẹ́tẹ̀ẹ̀ta, méjì lọ́jọ́ lọ́hùn nípè, ìkànnù wọn ló délé. Ṣé gbàgbé pa lọ ìlú àwọn méjèèjì tí wọ́n jọ́ lọ ń pè, a sì lọ fọ̀rọ̀ wá eléyìí torí kó yọ nínú wọn, a lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ń tá a rí mú bọ̀ ọbẹ̀ òun ni wípé ìran Yorùbá, ìran káàrọ̀ òjíire, àti tara wa lọ́pọ̀. A gbàgbé ìṣẹ̀ṣe, a gbàgbé ìpìlẹ̀. Àwọn alálẹ̀ ò wá gbèjà wa mọ́ lọ́jẹ́ kóríṣiríṣi àjálù lọ́tún lọ́sì kọ́mọ jálù ràn káàrọ̀ òjíire. Kò rí báyìí tẹ́lẹ̀, kò rí báyìí tẹ́lẹ̀. So wọ́n ti jí ọba gbé láàfin, wọ́n ti jí olórí gbé, wọ́n ti jí ọmọ ọba gbé, wọ́n ti pọba síwájú ààfin, wọ́n ti pọba nú ààfin, wọ́n ti pọba sójú ọ̀nà, wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé, wọ́n ti gba ransom rẹpẹtẹ ńlẹ̀ káàárọ̀ òjíire. Ṣé bí ó ṣe máa lọ́nu? Ọ̀nà wo wọ́n gbà? Ọ̀nà wo ni wọ́n ń gbà? Ọlọ́pàá nípa àtìpín tí wọ́n ń bẹ̀, àwọn sọ́jà nípa àtìpín tí wọ́n ń bẹ̀, eyín àwọn tí ń dúró sójú ọ̀nà, because it is very very unfortunate pé ntọ́ bá yé ọlọ́pàá jẹ́ láyé wọn, òun náà ni àtẹnujẹ tí wọ́n jẹ tí kìí jẹ́ kí wọ́n gbọ́n. Gbogbo àwọn ọkọ̀ táwọn èèyàn fi ń transport àwọn èèyàn wọn wá sílẹ̀ yìí, gbogbo ọkọ̀ tó fi ń kó nǹkan ìjà olóró wọ̀lú, ojú títì ìjọba wọn ń gbà o. Àwọn ọlọ́pàá tí wọ́n bá lójú ọ̀nà, àwọn sọ́jà tí wọ́n bá lójú ọ̀nà, wọn ò yẹ̀ wọ́n wò rárá rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ́jà, tán bá ti bá dẹ́rẹ́bà ọkọ̀, tán bá ti bá sa dápàrá díẹ̀ ilé, tó bá fẹ́ fún ọ lówó, fún ọ lówó, tí ò ní fún ọ lówó, yóò bá tiẹ̀ lọ. Lo and behold, ọ̀pọ̀lọpọ̀ tírélà tán fi ń kó màálùú wá ni wọ́n ń kó nǹkan ìjà olóró sábẹ́ màálùú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti rí wo màálùú gàgàrà gàgàrà tí ń kọjá lọ nínú mọ́tò, ẹ ti nígbàgbọ́ pé màálùú ni wọ́n fi kó. Kò sẹ́ni tó lórí láyà nínú ọlọ́pàá, nínú sọ́jà tí ó pè ẹjẹ́ agun mọ́tò yìí, ẹjẹ́ àwọn tí ń bẹ ń bẹ tí ń bẹ lábẹ́ màálùú. Lábẹ́ màálùú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń bẹ ń bẹ, ni wọ́n jókòó kalẹ̀ tí màálùú ò lè tẹ̀. So now, arákùnrin tó sọ̀rọ̀ yìí, ó rí ọ̀rọ̀ sọ. Ẹ gbọ́ nǹkan tó wí ni, ṣé ẹ gbọ́ dáadáa? Òun là ń bọ́ fàfà ní ẹja fi ṣe, ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ kí n tẹ̀ tó sọ̀rọ̀ síwájú. God bless you. Ẹja gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Àwọn tí bandit jí kó ní Èkìtì ní Ẹ̀dá Oníyọ̀, ìgbà tí wọ́n pè wọ́n, táwọn bandit yẹn pè wọ́n pé kán mú ransom wá, wọ́n ní pé kán mú wá sí Kogi State. So ẹ máa máa imagine pé báwo ni àwọn bandit, pé báwo náà ṣe máa ń transport àwọn victim wọn tí ọlọ́pàá ọ̀dẹ̀ kì í mú wọn. I want to tell you for free wípé kì í ṣe inú igbó kọ́ làwọn guys yẹn máa ń gbà wọn ní most times. Ojú títì federal road náà máa ń gbà, ojú títì àwọn state road yẹn náà máa ń gbà. Inú trailer yẹn, inú trailer wọn yẹn, inú trailer wọn yẹn, inú ẹ̀ most cases náà máa ń kó àwọn victim ẹ̀, àwọn victim inú ẹ̀ náà máa ń kó wọn sí. Inú ẹ̀ gan làwọn fúnra wọn gan máa ń wà on most cases. Ok, scenario kan ṣẹlẹ̀ ní Ayégbájú ní last week. Èmi àti àwọn méjì kan, wọ́n pọ̀ ẹ̀gbọ́n kan ní Abi Ajibo, ó lè testify sọ̀rọ̀ tí mo sọ yìí. A jọ wà ní ẹ̀gbẹ́ títì níbi close range láti débi ọyẹ́, níbi táwọn sójà yẹn máa ń dó sí, níbi checkpoint yẹn. Trailer kan ó dẹ̀ ń bọ̀. So bóyá kọjá níbi ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wa báyìí, ó ṣàn yé ee pé gbogbo àwọn tó dúró sẹ́yìn mọ́tò pé kí gbogbo wọn kó ó ṣàṣọwọ́ báyìí sí sàlẹ̀ fún wọn. Ìgbà tá wọ́n ti close mọ́tò àwọn sójà yẹn, ká tó máa rí wípé gbogbo àwọn tó dẹ̀ wà lẹ́yìn mọ́tò, gbogbo wọn sáré sápamọ́ sí Sínú trailer yẹn, gbogbo wọn sáré gbórí wọlé tí wọ́n fi kọjá kó tó di pa aṣọ pa dé ọ̀dọ̀ àwọn, wọ́n ti lọ. I am literally telling you wípé most of àwọn guys yìí, inú trailer náà fi máa ń kó wọn lọ, inú trailer náà fi máa ń transport wọn. But in tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ ni pé most of àwọn trailer, I will tell you for free that over 100 trailer, nínú 100 trailer tó bá kọjá lọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ò kì í check any of them. Driver àwọn náà kàn máa kí wọn á kí driver wọn á kàn ní ẹ lóò pé nǹkan wọn á dẹ̀ kí wọ́n máa lọ. Wọn kì í check nǹkan tó wà nínú àwọn trailer gúgú yẹn. Òun náà fi máa ń ṣe transportation tó fi ń kó kinní. Ìgbà míì náà wà tó yẹ pé ẹ gbogbo àwọn free passage náà, ìgbà míì wọ́n á máa kó ewúrẹ́ lọ, wọ́n á máa kó màálù lọ, nǹkan àwọn tó máa wà lórí mọ́tò, wọ́n lè lé bí 50, wọ́n lè lé bí 100, wọ́n á dẹ̀ máa kó wọn lọ lófò. Kò sí check, kò sí nǹkan kan. Wọ́n á wọnú state kan bá kan, wọ́n á dẹ̀ já wọn kalẹ̀ síbẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ máa pariwo wípé àwọn kan tí infiltrate yín, pé báwọn náà ṣe wọlé. Ojú ọ̀sán báyìí náà máa kó wọn wọlé lójú yín. Ìgbà tó bá dẹ̀ dálé, gbogbo wọn á dẹ̀ bọ́lẹ̀, wọn á dẹ̀ lọ sí gbogbo àwọn ibi tó yẹ kán lọ, wọ́n dẹ̀ ti wọlé.
This house is for sale inside GRA Quarter. As you can see, this is the front view. The front view. This is the environment. Very quiet environment. This is the environment, very quiet environment. The environment, as you can see the environment. So it's for sale inside GRA Quarters. The street behind Citizen Hotel and Suites. So this is the compound. See the compound. This is the compound. It's 3-bedroom apartment. Orange POP, fence with gate. You can see the compound. It's for sale. You can see. So this is the front view. You can see the front view. This is the sitting room. The sitting room. Orange POP. The sitting room. Sitting room, as you can see. This is one room. Also POP. Well tied. This is the toilet and bedroom. It's all ensuite. All is ensuite. This is the second room. Second room as well. This is the toilet and bed. I see toilet and bedroom. Second room. Second room. POP. So this is the kitchen. This is kitchen, as you can see the kitchen, very big. These are the kitchen cabinets. The kitchen cabinet, as you can see the kitchen cabinet. This kitchen cabinet, as you can see it. This kitchen exit. The kitchen exit. This is the kitchen exit. Exit to the compound. Kitchen exit. So let's go and see the master bedroom. We are going to the master bedroom as I'm going now. This is the master bedroom, as you can see. The master bedroom, POP as well. And this is the toilet and bedroom for master bedroom. Toilet and bedroom for master bedroom. With water heater. You can see the water heater. You can see the mirror, the closet, and the what do you call it, bath. You can see.
Bọ́lẹ̀, wọ́n á dẹ̀ lọ sí gbogbo àwọn ibi tó yẹ kán lọ, wọ́n dẹ̀ ti wọlé sáàrin ìlú nìyẹn.
Àwọn ọlọ́pàá, ó yẹ kí wọ́n máa check àwọn ọlọ́pàá, àwọn sójà tó ń wà ní each checkpoint. Ó yẹ kí wọ́n máa restrict àwọn people yìí. Tó bá anybody tó bá ti ń kó bọ̀, mo believe pé àwọn trailer yìí gan-an fi ń kó àwọn munitions yẹn, òun náà fi kó àwọn ìbọn tó fi kó àwọn kí òun náà fi transport àwọn victim wọn from one location to the other. Kò dẹ̀ sí anybody tó máa mọ̀. So ẹ rò pé inú gbóná máa ń kó wọn gbà? Inú gbówó ṣé inú gbó bẹ́ẹ̀? Ojú títì yẹn náà máa kó wọn gbà nínú trailer wọn tó fi máa kó wọn lọ, ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀. So I think the Nigerian police, the Nigerian army, the Nigerian navy, everybody, they should start checking àwọn Àmọ̀tẹ́kùn. They should start check àwọn trailer yẹn kán báyìí kán máa lọ mọ́. Àwọn trailer tẹ bá ti rí, ẹ má yẹ kán lọ mọ́. Anybody tẹ bá ti rí, ẹ mú wọn, kán tú gbogbo trailer yẹn, kán tú gbogbo ẹ̀ sílẹ̀, kẹ́ mọ nǹkan tó wà nínú ẹ̀, kán tó jẹ́ kán lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Àfi tó bá yẹ pé àwọn ọlọ́pàá mi tó bá gbà bọ̀dẹ̀ nìkan, tó bá lè náà tó gbà bọ̀dẹ̀ náà pé nǹkan tó bá yá ọwọ́ á tẹ̀ wọ́n, but kí ìjọba kan mandate ẹ̀ wípé kán máa check àwọn trailer yẹn every checkpoint. Ọgbọ́n tí wọ́n lò nìyẹn, bọ́n yẹn transport àwọn èèyàn wọn nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ mo sọ fún yẹn. Tó bá yẹ, ẹ máa bá mi argue wèrè ní comment section.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ máàlù yẹn dáadáa, ẹ rí i pé vital vital information ni fẹ́ni tó bá létí ni o, fáwọn tí wọ́n bá mọ̀ wípé ìgbésẹ̀ akin lọ́kàn ìṣe, fáwọn tí ń fetí pilà bàbí tiwa. Now, ẹ gbọ́ nípa ilé kan tí mo sọ̀rọ̀ nípa rẹ̀ àbí tí mo sọ pé a fẹ́ tà. Ilé ọ̀hún, GRA extension ló wà ní Ṣàgámù. Ẹ ti rí àwọn ilé tó wà láyìíká ẹ̀, ẹ ti rí i pé àárín ilé ló wà. Gbogbo ohun téèyàn ṣe sílé ló ti wà ń bẹ̀, bọ́ọ̀ ti wà ń bẹ̀. Ẹ rí compound ẹ̀ bó ṣe fine, ẹ rí inú ilé yẹn bó ṣe fine. Wọ́n ti parí ẹ̀, nìkan kò tí ì gbé bẹ̀ rí. Nǹkan ẹyọ kan tó kù tí wọn ò tí ì ṣe síbẹ̀ náà ni wiring. Ààyè wáyà ti wà ń bẹ̀, ṣùgbọ́n wọn ò tí ì kó wáyà sí. So ẹni tó bá fẹ́ rà á láǹfààní àti bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò. ₦45 million ni o. Èmi ò kì í ṣe ẹni tó máa fowó kún owó tó nìkan fẹ́ tà á rárá o. ₦45 million nílé yẹn ń lọ. GRA extension ló wà ní Ṣàgámù. Mo tètè dé Mọ́ráyọ̀ ni, mo pẹ́ lẹ́yìn, àánú ṣe mí. Ṣé àgbàgbé mo láwọn ọkọ̀ nílẹ̀ tó ẹ̀sẹ̀ dé láti ìlú òyìnbó? Mo ní Benz C300, ₦18 million. Lexus RS 350, ₦45 million. Toyota Corolla Sport 2016 model, ₦14 million. Benz CLS 550, eléyìí ń lọ fún ₦15 million. Mo ní Range Rover Sport, ó ń lọ fún ₦55 million. So eléyìí tí ẹ bá nífẹ̀ẹ́ sí ń bẹ̀, ẹ kàn sí mi, ẹ já sọ̀rọ̀. Bákan náà ní Venza kan náà tún wà. Eléyìí ó ti wà registered ní last year August náà ni wọ́n rà á tí wọ́n register ẹ̀. So bẹ́ẹ̀ bá ní interest nínú náà, ó ń bẹ ńlẹ̀. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Bóyá yín náà nílé tẹ́ fẹ́ tà, bóyá ẹ nílẹ̀ tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, bóyá ẹ ní mọ́tò tẹ́ ń kó wọlé lókè òkun tẹ́ fẹ́ tà, ẹ já jọ dòwò pọ̀. Ẹ bá kàn dọ̀rọ̀ Awíkonko sọ̀rọ̀, kájọ gbéra wa lárugẹ. Well, pápápá, information tí mànù yìí fún wa díẹ̀ lọ́wọ́ ọmọ tó yọ ọmọ burúkú, díẹ̀ lọ́wọ́ àwọn òbí ẹ̀. Ó lóun àtẹnìkan, àwọn ń wo tírélà yẹn bó ṣe ń lọ sọ́dọ̀ àwọn sọ́jà. Àwọn wá rí i pé driver bẹ̀ ń sọwọ́ báyìí, ìyẹn ni fáwọn tí ń bẹ lẹ́yìn pé kí wọ́n mẹ̀lẹ́ ń bẹ̀, kí wọ́n pẹ̀pín, kí wọ́n tẹríba sínú ọkọ̀ ń bẹ̀. So wọ́n wá rí i pé gbogbo wọn tẹríba. Àwọn wá ń try láti lé wọn, ṣùgbọ́n káwọn tó débẹ̀, àwọn rí i pé àwọn sọ́jà yẹn ti pass wọn already, wọ́n ti kọjá àwọn sọ́jà. Ǹjẹ́ yẹn sọ pé kán padà? Ǹjẹ́ yẹn sọ pé kán má lè sọ̀rọ̀ fáwọn sọ́jà? Ǹjẹ́ yẹn sọ pé kán má lè sọ̀rọ̀ fáwọn tó bá tún wà ń bẹ̀ tọ́jọ́ mọ́ ìpínlẹ̀ Èkìtì? Torí bí bàbá pa ìtọ̀pọ̀ ní fi hó, bàbá gba ní ìta gbá lọ́ọ̀ni bàtà fi dún.
Bọ́n bá jẹ́ méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán, sọ fún èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà míì, ààrẹ ni tí ó sọ wípé ẹ̀já sọ fáwọn sọ́jà, ẹ̀já report wọn fáwọn ọlọ́pàá, ẹ̀já trace ibi tí wọ́n ń lọ, káwo ibi tán fẹ́ sọlẹ̀ sí. Number one nìyẹn. Number two, irú àwọn èèyàn wo ló wà nínú mọ́tò tẹ́lẹ̀? Sáwọn obìnrin ni? Ṣé wọ́n ń lọ ilé ọdún ni? Àwọn Fúlàní nínú tírélà o, àbáwọn ọkùnrin ni? Àwọn tá à ń pè ń jàǹdùkú, tá à ń pè ń tẹ́rọ̀ yìí, ọmọ kéékèèké ni wọ́n. Ọmọ kéékèèké, 17, 18, 19, 20, 21, 22, 23 ńlọ́pọ̀ jù láàrin wọn, kì í ṣàgbàlagbà o. So tírélà tí wọ́n ní káwọn èèyàn tẹríba, ìbọn mélòó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ọta ìbọn mélòó ní bẹ́ẹ̀ nu tírélà yẹn? Idà mélòó ló wà nù tírélà yẹn? Ẹ wo eléyìí tí lọ́rin yẹn, wọ́n dì wọ́n tún di ọ̀kadà nínú tírélà náà. Wọ́n á máa kó ọ̀kadà bẹ́ẹ̀, ọ̀kadà náà ni wọ́n lò nínú igbó. Kò sẹ́ni tí ó challenge wọn. Àwọn sọ́jà ló wà lójú ọ̀nà bẹ́ẹ̀, kò sáwọn Àmọ̀tẹ́kùn. Ìpínlẹ̀ Ondo káre, bó bá jẹ́ ìpínlẹ̀ Ondo ni wọ́n dá wọn dúró. Àmọ̀tẹ́kùn mélòó náà ló wà lójú ọ̀nà lóńdó náà? Ṣé gbogbo títì náà wọ́n wà ní ntáwọn náà bá rí ni? Wàhálà ń wọlé káàárọ̀ òjìrè lójoojúmọ́. Àwọn adánilóró ń finú ilé wa ṣe ibùgbé, wọ́n ń fàdúgbò wa ṣe ibùgbé, wọ́n ń finú igbó wa ṣe ibùsùn. Ẹ já béèrè lọ́wọ́ ara wa, ọmọ Yorùbá mélòó ló lọ sókè ọya tí lọ ń gbénu igbó? Ọmọ Yíbò mélòó ló lọ sókè ọya tí lọ ń sùn nínú ọ̀dàn? Àárín ìgboro wọn wà tán ti ń ṣe business wọn. Business wo wà ní Fúlàní ṣe nínú igbó? Ẹ já pera wa sájọ tó nírònú. Àkàndọ̀rọ̀ Awíkonko bẹ́ńtì lọ bí oge. Ẹ já ronú sí ká gbégbèsè tó nípọn lórí ẹ̀ o, torí òní kọ́ ká lè láǹfààní àti sàsùnnára ni o. Ilẹ̀ káàárọ̀ òjìrè ń dilé ogun bọ̀ o, àwa ń ké o. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV àtàwíkóńkó Television, Awikonko TV àtàwíkóńkó Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV, Awikonko TV àti Onídèmọdè TV, Fónídèmọdè Game Show àti Ojú Òṣùpá. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ ní mọ́tò tẹ́ fẹ́ tà, ẹ fẹ́ rà nínú àwọn tí mo polówó, ẹ fẹ́ ra lé tí mo polówó, ẹ nílé tẹ́ fẹ́ tà, ẹ nílẹ̀ tẹ́ fẹ́ tà, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp bákan náà, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi o. Orílẹ̀-èdè lẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni, àjùwàṣe o.
Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tọ́kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káànú ọwá ni rí débi kọ̀rọ̀kọ́ndú, perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà, Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi, ìgbà ajé, ìsásùn, ìkòkò, àwo sóbí, odó pẹ̀lú ọmọ odó, ewé ọmọ, gbogbo nǹkan celestial, gbogbo nǹkan kérúbù àti Séráfù, Bíbélì, ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan, ìyáàlù, bàtà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà.
London, títí dé gbogbo Europe kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ fi ọkàn balẹ̀, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó, ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bọ́ ọ bá fẹ́ wẹ ègún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store, ẹ̀bọ kéékèèké ní gbalá ìkúlẹ̀. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó. Mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ.
Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.